Korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o. Àbíkẹ́. Àbíkẹ́. Súnra kìnnà. Jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá. Àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni rógun àbámọ̀ ṣe. Bájá bá tilẹ̀ ń sinwin.
Láìkí bẹ́ẹ̀ ṣe ń lu ìgbésí ayé yín.
Ayé ò le, ayé ò le fẹ́ni tó bá nígbàgbọ́ páyé ò le ni o. Èèyàn tí ò bá nígbàgbọ́ páyé ò le, ayé le mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì yóò wò sùn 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 sùn, yóò wò pé tọ̀ kí lòun lè fi fún ara òun ní wàhálà o, yóò wá tàrí, yóò tọ̀nà, yóò bá gbàlú èbó lọ, yóò máa lọ sùn lẹ́lẹ̀ airport. Tó yẹ pé tí etí ẹ bá di pẹ̀lú òtútù báyìí, bí àpò làgìlẹ̀ tí ò rí ọwọ́ ọ̀tá gbangba báyìí ni tí ò tiẹ̀ ní sẹ́jẹ̀ ń bẹ̀ tí gbogbo ò ní mímọ́.
Wọ́n tẹ̀ ní woman kan wà, ó ń bá àwọn kan báyìí ṣe ń gbà yẹn pé ó lè rówó dáadáa o. Bó ṣe lọ Amẹ́ríkà bíi Canada gbóná ló lọ nìyẹn. Pé snow díẹ̀ báyìí wá fọ́n lọ́jọ́ yẹn, òtútù ló pa. Ẹ̀yin náà wò gbèsè ayé tẹ̀yin náà lọ sí ìgbà tẹ́ wà ní kékeré, ẹ ti fàárọ̀ yín ṣiṣẹ́.
Mo ti fi ṣiṣẹ́.
Wá dọwọ́ alẹ́.
Wà ń gbádùn. Èmi mọ́ fẹ́lẹ̀ láì ṣiṣẹ́ gangan pẹ̀lú gbogbo owó mìíràn tí ń gbà lọ, kí ló kù?
Kò síṣẹ́ mi tẹ̀lé ṣe.
Kò síṣẹ́ mọ́, kò síṣẹ́ mọ́.
Èmi náà ń gbà aládùúrà o.
Tiẹ̀ náà ò rí bẹ́ẹ̀.
Àmín, àmín.
Ọkọ̀ lé.
Bàbá bàbá.
Àlejò títán, ẹkú jẹ́.
Ẹ kú gbádùn.
Ẹ pẹ̀lẹ́.
Àwọn olóyìnbó máa ní three is a crowd, so I don't want to be a crowd, so kí n kàn rí briefly.
Ṣé kò sí?
No. Mo need help yín kan ní sir. Though kò sínú habit mi láti máa tọrọ nǹkan, but at times there are some circumstances beyond them control. So mo need the helping hand yín.
Ṣé àwọn ìbò kan wà tẹ́ pé èèyàn máa ń wá yín mọ́ ni àbẹ́yìn kan mú tọ̀dọ̀ níbẹ̀?
No, like
Sàkúnzà.
Wọ́n fìfẹ́ sí pé kí ọ̀rọ̀ ẹ lè heavy lójú yín.
Like mo fẹ́ phonetical ẹ̀ ni, like bí ìgbà tí wọ́n ń ṣe.
Wọ́n fẹ́ Wọ́n
Ó ti yé mi, ó ti yé mi. Kó wà barbaric níwájú mi.
So mo máa need pé kẹ help mi, mo fẹ́ débi iṣẹ́. Mo kàn need bí 1K mo fi débi iṣẹ́.
Ó dàbọ̀, wọ́n làwọn níbi ìyá wọn.
₦1,000.
Bẹ́ẹ̀ sà.
Ó dàbí pé tẹ́nàntì ti gbọ́rọ̀ mi dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá. Ṣé bí ẹ̀ṣẹ̀ kó dénú lé ní kí ni náà porúkọ ara wọn yẹn?
Kúnlé ni, Mr. Kúnlé.
Kúnlé Omiṣore.
No, mi ṣoore kọ́ ni tọ̀dọ̀ mi because I'm not used to kí wọ́n máa ṣoore bẹ́ẹ̀.
Omiṣore kan etí ẹ ṣoore ń tàn yẹn ni. Bẹ́ẹ̀ bèrè oore lọ́wọ́ Kúnlé Omiṣore fúnra ẹ̀, yóò scope yín. Obìnrin kan ló lè ṣe díẹ̀ fún. Yóò sì scope obìnrin náà kó tó fún un.
Èmi náà ní Kúnlé Omiṣore kan náà, ọmọ Ọ̀ṣun ni ìyẹn. Òun náà máa ń.
Tí máa ń wọ dẹdẹ búlà báyìí.
Ó máa ń dribble, is a very good Is a dribbler.
Burúkú. Jẹ́jẹ́.
Ṣé bí Mr. Kúnlé, ṣé bí ẹ ṣe dénú lé yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wàá ní reason tẹ ṣe ẹ̀ṣẹ̀ dé, ẹ dẹ̀ ti gbé gbá bára, ẹ ti ń tọrọ nǹkan.
Bí mo ṣe ń wẹ̀ ẹ ṣe ní padà máa tọrọ ọbẹ̀ àbí kẹ́ máa padà tọrọ bàtà wọ̀ báyìí.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ mi ò kò yé mi. Ṣé mo déwájú wọn sì ṣe ń gbórin lẹ́nu mi? Bábí àǹdá, bábí àǹdá lẹ́nu mi. Mo kàn wá bá wọn as landlord to tenant pé ẹ help me. Then oore tí mo wá bá wọn fún kò ń ṣe oore pé wọ́n fẹ́ ṣoore fún mi, like wọ́n máa ṣe, wọ́n máa gbà padà.
Gàjí, ń tó ṣẹlẹ̀ ni pé ó ti béèrè lọ́wọ́ àwọn tenant tó kù, ó ti gbọ́ròyìn mi pé èmi máa ṣe gbogbo tenant bí ìgbà tó yẹ pé
Ṣé bó lájọ jókòó yìí? Ṣé bó lájọ jókòó
Ó ti gbọ́ pé tenant tó wà náà lè sanwó school ọmọ rẹ̀.
Dáadáa.
Èèkàn fẹ́ lébọ̀, èmi mo sanwó hospital.
Ẹ tún kówó lé fún
Mo tún kówó lé fún ẹ̀kọ́ dàgbà lọ́kọ̀ fún ọ ti yọ.
Ṣé mo pé ẹ má bínú sáà o, ṣe mo pé àyíkọ́ ni mo bá sọ̀rọ̀ gbà tí mo dé báyìí, bàbá ni mo face. De àwọn Yorùbá ní igi súnmọ́ gi ni Yeah, God bless you, sir.
Lọ́bọ̀ ṣe ń yọ̀.
Ẹ jọ sir.
Òun lẹ fi wọ́bọ tó wá nẹnu wá bí ẹnu ọ̀bọ.
Ok, ṣé mi
Maybe.
Àbí bí ọ̀sọ̀rọ̀ òjò.
Maybe because ẹ mọ̀ pé mi ò bá wọn wí.
Kò dáa, kò dáa, kò dáa, Kò dáa, ebú ara ni kò dáa, kò dáa, kò dáa fẹ́ni wọ́n fẹ́ yáwó, kò dáa.
ẹnu wá, ẹnu wá.
Wọ́n ròyìn bẹ́ẹ̀ ṣe jẹ́ kálẹ̀ iná wa mọ oríyàn tí mo jẹ́ ni irú 1,000 tí ẹ fẹ́ yá mi tí bá fi lọ bí iṣẹ́, hopefully tó bá fi fún wa lóyún lé ní, mo lè fún yín 100,000.
Irọ́ nìyẹn.
Bàbá ńlá rọ ni.
Irọ́ nìyẹn, irọ́ nìyẹn.
Kò tí ẹ̀ sọ pé òun fi fún mi 2,000. Kò tí ẹ̀ sọ pé òun fi fún mi 2,000. Wọ́n tó sọ pé omi sàn ni ọ́, ẹ ọ sọ pé omi sàn ni ọ́, omi ẹ̀ ò sórí, omi ẹ̀ dúró pa lójú kẹ, ọ wà fi 1,000 100,000. Tó ọjẹ́ tẹ́tẹ́ ni.
Ṣe ẹ ẹgbẹ́ ṣá ẹ ìsúnmọ́ni ni à ń mọ̀ ṣe ẹni. Ẹ jẹ́ ká fẹlẹ́ ìsúnmọ́ra náà. Bíbélì gan sọ pé fẹlẹ́ ìdán mi wò. Sọ ẹ dẹ́ rí nǹkan tèmi náà lè ṣe.
Ẹ kò díẹ̀ díẹ̀, owó tèmi ilé ìgbàgbé sọ́wọ́ yẹn lèmi máa ń fún yẹn gbà mí.
Fàyè lẹ̀ fáwọn tí ò tó yàn kí kán máa nu ẹnu síyàn lára.
Kò sí wàhálà, kò sí wàhálà. Kò sí wàhálà. Èyí náà ẹ̀ náà tún lè tó.
máa Láìpẹ́ new note yẹn.
Irọ́ ẹ fún 1,000 dídí.
Odidi àbí? Ọ̀rọ̀ tó bá sọ lèmi ọ̀tẹ̀lé.
Nínú torí kọ̀ǹdọ́tọ̀ mọ̀ pé òun fẹ́ sòyàn pọ̀ kọ́ máa lọ.
Ẹni tó bá ń tọrọ nǹkan, ẹni tó bá fún lọ́bẹ̀ àbó tọrọ ọbẹ̀, kò gbọ́dọ̀ tún máa bomi sí i.
Àbí?
Nǹkan tó níná fún Owó tẹ̀.
Ṣọ́bẹ̀ ni mo ń tọ́ ọlọ́run
Kí ló fi yàtọ̀? Kí ló fi yàtọ̀ sọ́bẹ̀?
Àwọn ọkọ̀ tó máa bá iṣẹ́ owó kiri ní ẹlẹ́yìn fẹ́ yá àwọn tún yá yín. Ẹ dẹ̀ máa lọ, ẹ mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe lórí ìrìn náà.
Àbí bí kọ̀ǹdọ́ ọ̀bá lè gbà ìwọ mú wá padà. Gbà wọ́n fún ọ lọ́bẹ̀ ọ̀ǹtà mi sọgbọ́n tẹ́ ni ó bùn ọ́n.
Ṣé ọkọ̀ dédé dénú lékẹ̀dẹ̀ tó máa.
Ẹ jọ máa like I respect ara wa. You understand? Because I'm a very peaceful person.
Okay.
But at times so I could be very mad.
Mad.
Yeah.
Àròyé nìyẹn.
Yeah. So very wáyé and tẹ bá tẹ̀ mí gògògògò, you not like what I spill out. But tẹ bá rí mi gangan lálẹ́, you not like my dark mood.
Ẹjọ́ ìnàkí lálẹ́ nìyẹn.
Ojú ẹ̀tẹ̀ ti sóò lọ́sàn náà.
Ẹjọ́ ìnàkí nìyẹn.
Ojú rẹ̀ gángan ti sóò lọ́sàn. Ẹ wojú rẹ̀ bó ti dá jóná tí bí pọ́.
Ẹ̀gbọ́n yẹn rí
Ibi wá yọ rẹ̀ bí ọyọ dénjà. Ẹ́ kí ló dé? Dẹ́kun táwọn makeup ti bojú ẹ̀jẹ̀ rí ni.
Dáadáa dáadáa, ó dàbí pé àwọn tó máa ń ṣe jẹ́sítà yẹn.
Tí wọ́n ń kó aṣọ tí kùn ọṣẹ ọlọ́run òbójú ìjọba ti bàjẹ́.
Ojú
Àwa náà mọ̀ kéré nu ayé ọkàn fojú di wá ni ò torí pàjọ ń gbélé ilé pàápọ̀ ni àwa náà kéré tó bá ń gbọ́ máìjì sòlówó a sì mọ bọ́ sọ̀rọ̀ síbí níbọ̀ ní gbogbo àjọ jẹ́ olùrànlọ́wọ́ lájọ jẹ́ fúnra wa o. Ó kàn wò mí báyìí ni ò mo ṣe gbòòrò gan o, máa ṣe bẹ̀tà sí gbòòrò and báwa náà ṣe wà àmì person gbàgbé pé bóyá wà àti ẹ̀gbọ́n rẹ̀ kan àbí mi ìsàmọ̀ ẹni bóyá tí ò bá wù kẹsì jẹ́ ó wù mí kémi àti ẹjọ́ mọ́ ah ọ̀ ń ṣe TikTok ni torí bó ṣe ń tẹ ó dàgbà tó ṣe tap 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 ẹ ẹ Irọ́ irọ́, jẹ́ kémi àti ẹjọ́ máa jáde.
Eré ló bá wà mí.
Àwa náà I want something tá a bá gbé ọ jáde, kí lo fẹ́ jẹ? Sí kí lo fẹ́ jẹ? Ẹ irú ẹja wo? Sẹ́ja kíká ni mo mọ bí tí táwọn yàrá síra tí wọ́n bá ṣe ẹja kíká báyìí, tó bá dẹ̀ jẹ́ pọ̀nmọ́ náà ni pọ̀nmọ́ àfàtà yìí ó máa gbẹ jáde, ó máa gbẹ tàbáyé tó bá gbàgbé ìgbésí ayé ẹ. Ẹ ok, mi wá ròyìn ara mi tán ni o, mi fẹ́ polówó ara mi bíbá sọ pé ọ̀rẹ́ mi Gàjí olórí burúkú bíi èmi ni mò ń bọ̀ o, kò wọ́ọ̀tì nǹkan kan bá a ṣe jọ wà yẹn, kò mọ nǹkan tèmi wọ́ọ̀tì. Tí n bá ti ń lo àwọn òde gbajúmọ̀ báyìí ni máa ń lo gbogbo nǹkan tí mo bá wọ́ọ̀tì. Ok, irú fóònù tí mo mú dání is money. Fóònù yìí nígbà tí màá rà á easy buy 40,000. Mo sáà sanwó ẹ̀ bí ẹ̀mẹ́rin, so mo padà sanwó ẹ̀ tán, kò dẹ̀ sẹ́ni tó wà pariwo. That is to know my worth. Kíní ọ̀dọ̀ abókí mo ti rà hundred hundred naira ní 300.
Mo sì wọ́ 300 bí. So wàrà gò yìí.
Ẹjọ́ pọ̀.
Ẹ kò sí Apple Watch, èmi náà kàn ń lò bẹ́ẹ̀ ni, kò tán rí bẹ́ẹ̀, èmi náà máa fi ń ga yìí. Ìyẹn sì wọ́ ti bí at least mo sì ra bí 1 2.
Lọ́wọ́ lò.
So wá rí jíǹsì mi yìí, oh, òun ló gbówó lọ jù. Jíǹsì yìí ló gbówó lọ jù, 2,500. Eléyìí, ah, jàǹkárá 700. Fìlà yìí, oh, gbogbo wọ́ọ̀tì mi mo ṣe dúró yìí àti boxer àti everything, mo sì wọ́ọ̀tì 15,000.
Ah,
Everything àti singlet ẹ.
Wọ́n fẹ́ jọ pa mí.
Èmi gan lẹ́jọ́ lọ́wọ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Ọ̀rọ̀ àní kémi àti ẹ kájọ máa
Wẹ́bù.
Mo fẹ́ máa rún ọ ní.
Òkèlè. Ṣé
Mo mọ tí mò ń sọ o. Nǹkan tó ń ṣe ọ ni pé òun wò pé àní lé sílé àwọn èèyàn ṣe woro sí woro o, jájọ ṣe woro sí woro. Wàláì, kò sẹ́nibọ̀dì tó máa mọ̀ láyé láyé. Máa mo láṣìírí gan ni o, mo ní àṣírí gan, kò sí èèyàn kankan tó máa mọ̀. Àmì máìjì Ó yẹ kí n máa lo báńsà gan.
Ó yẹ.
Mo ṣe wà yìí, èmi gbéraga ni. Àwọn aráalé yóò mọ̀ pé tòkè tilẹ̀ mi tí bá fẹ́ jáde ńgbà mi 15K. Èmi gbéraga ni.
Òkèlè.
Ẹ.
15K.
Ẹ pẹ̀lú everything, mo sì worth 15.
Ó fẹ́ fi fẹ́ mi.
Lẹ́yìn fóònù nìkan.
Òkèlè.
Pẹ̀lú tí ẹ ti bá calculate fóònù mi mọ́, mo sì ń wọ bíi 70 náà.
Èmi. Mo ti gbọ́ ẹ. Má lọ.
Irọ́, mo lówó tí mo lè spend fúnra mi.
Òkèlè, má lọ. Ah, má fẹ́ jọ pa mí nà.
Kò tí Èmi náà lẹ́jọ́ lọ́wọ́ òsọ́lẹ̀ kan. Mo mọ̀ pé òun dọ́gbọ́n, òun fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni. So bá tá tó wá kó lórí yẹn, mo mèrè sí i jọ torí ọlọ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀, ìwọ ọmọ farun bẹ̀. Èmi máa ń fi yín túlẹ̀ báyìí ní bí ẹlẹ́dẹ̀. Èmi máa ń fẹ́ jẹ́ kí irun kó há mọ́ mi léyìn.
Èmi ò láì kan máa jẹ plate mi.
Plate?
Plate.
Plate? Ah, èwo làbúrò máa jẹ plate láì sẹ́ran?
Mi ò láì kan máa la.
Ah, alala lala kó mẹ ọmọ yìí ó sì jọjọjọ.
Ta ni? Parẹ́ jàre.
Irọ́, wo bí sórí ẹ ọ̀fẹ́ máa ronú sí i. Mo mọ̀ pé obìnrin ẹ̀ tètè gbà ẹ. By the time tí wọn náà bá máa fi rí mi kí n tó dé máa ẹ ah, mò ń bọ̀. Olórí burúkú wa, ẹ jẹ́ gbèsè iye jẹ̀dí 1 2 tẹ́mi mo ní ká ẹ máa mú jẹ̀dí kí n tó dé ni. Ah, ah.
Gàjí ti fẹ́ pè mí pa.
Kí ni wàá bìjọ? Ṣé o fẹ́ sọ fún mi pé o rí kọ́ mi látàrọ? Kí ni problem ẹ? Ṣé o fẹ́ sọ fún mi pé o rí mo ń pẹ́ látàrọ kò gbé kọ́ ni? Kí ni rubbish yẹn náà? Èwo ni kò máa mú mi ṣeré?
Gàjí, calm down. Ah, kí ló dé?
Kí ni òní dé?
Ó ti máa ń jowú jù.
Mi ì ṣe ní jowú.
Mo mọ̀ pé torí pé orí èmi àti Òkèlè tá dúró tá à ń sọ̀rọ̀, torí ẹ̀ ló fi ń kanra báyìí.
Ṣé kò tó torí ni? Ṣé kò tó torí ni? Ìsínú làdó náà tó máa bẹ̀rẹ̀ sí ní lọ́mọ ẹ̀ lá máa lọ́wọ́ ọwọ́ tèmi jọ oúnjẹ àdá lójú òun. Mi láì gbọ́ wàhálà yẹn o. Kéèyàn kan máa mẹ́mi mi gbóná lórí nǹkan tó yẹ kí n máa jìyà fún náà.
Sorry.
Màá rí pọ́pá àyà mi á dẹ̀ tún máa jalè lórí. Kí ni gbogbo yẹn?
Àló ti tó. Ah, ṣe bẹ́ẹ̀ mi lélẹ̀.
Kí ló kèlè ń bẹ sọ? Ọ̀rẹ́ mi, kí ló ń bẹ sọ?
Ṣé yẹn? Ó kàn ń wẹ́fẹ̀jọ́ pa mí ni, ó kàn ń sọ pé ṣó mọ̀ tọkùnrin àti obìnrin bá ti dúró. Ó kàn bá mi rojọ́ pé òun fẹ́ fẹ́ mi nǹkan nǹkan.
Àbúrí ẹ̀ burú ni, ó ṣe máa sọ pé òun fẹ́ fẹ́. Kí ni wọ́n á fi dá lóhùn?
Mo ní kó ṣì máa lọ ná pé a máa rò ó.
Àwọn ẹni ọ̀la ṣé orí ẹ̀ ò pè ní irú rubbish wo ni?
Mo ò gbà fún Gàjí.
Ó ṣe máa sọ pé kó máa rò irú owó oṣù kó lóyún rò.
Mo ò gbà fún.
Kí ló máa ń ṣẹ̀yìn obìnrin yìí gan-an?
Mo ò gbà fún. Mo kàn fi tí lọ ni. Ó fẹ́ fẹjọ́ pa mí síbí báyìí. Mo dẹ̀ ní ìdìkan láti fi tí lọ. Mo kàn tí síwájú ni ó mọ̀.
Ó tó tún máa padà ẹ̀mí wo àbúrò kí ni gbogbo ilé báyìí kí ni gbogbo wàhálà tẹ tẹ̀yìn obìnrin gan tẹ máa ń fún yàn báyìí sẹ kí ni irú ìjọ̀gbọ̀n wàhálà wo lọ àwọn ọkùnrin gan tẹ wáyé gan-an?
Babe, calm down. Calm down. Calm down.
A tún padà wá sáà máa ní a máa bá mi ní ẹ la kí ni problem báyìí gan-an?
No. Gàjí.
Èmi ò gbogbo nǹkan tó bá ti fẹ́ máa mú máa ro àwọn nǹkan tó yẹ kí n máa ro, èmi ò like ẹ o, mi ò like ẹ o, má pa èmi o. Ah, anyway, ìgbà tí mo bínú ṣe bí mi náà mo tún ro nǹkan kan. Ẹ tó mọ̀ pọ̀ rẹ̀ mi so tó bá ti padà wá, wàá sọ fún un pé o ti gbọ́.
Ah.
Mo mọ nǹkan tí mò ń sọ, ó ní change díẹ̀ lọ́wọ́, jẹ́ ká bá ná. Owó wà lọ́wọ́ ẹ̀, jẹ́ ká bá ná. Jẹ́ ká bá ná, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ nà án.
Ó ṣe rí yẹn.
Ẹ ah, ó ní change díẹ̀ lọ́wọ́. So tí wọ́n bá ti fẹ́ gbowó, wàá kàn jẹ́ kémi mọ̀ ni. Ẹniọlá, o ò gbọ́dọ̀ gbowó kó bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè wèrè máa padà ṣí ẹ ni o.
Kò sí wàhálà bí bá ṣe ń gbà.
Tó mọ̀ pé tó bá gba 50, jẹ́ kí n mọ̀ pé 50 ló gbà. Yọ̀n Kẹ́mi ọ̀rẹ́ mi ni, mo mọ̀ mo ṣe lè padà bèrè lọ́wọ́ ẹ̀ o, tá a sọ iye tó fún ẹ o.
Bí bá ṣe ń gbà, àwọn àṣà sí 80-20.
Ẹ Àìnàlá orí ò pé ni.
Girlfriend ẹ.
Ẹ gbà yẹn nǹkan ìgbà tó jẹ́ girlfriend ọ̀dẹ̀ ni ẹ ni.
Àrọ́ra. Kí ló dé?
Get out jẹ́ òṣèlú máa ó dẹ̀ sọ́ di YouTube mọ́ mi lọ́wọ́ 80-20 báwo, kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀.
Ìgbà yẹn ló tún máa sọ pé ó fẹ́ yọ tax.
Tó bá dọ̀rọ̀ owó báyìí. 70-30.
Irọ́, mo ò lè ṣe bẹ́ẹ̀. Jẹ́ kó owó tiẹ̀ sì dé náà, tó bá ti dé máa mọ mú ṣe máa pín.
Ṣé mi kọ́ ni obìnrin mi?
Ìgbà tó ẹ wọ̀ ló wo ó tiẹ̀ lè ṣe mọ́, ó tiẹ̀ wo ó ṣe mọ́ gan, ó ṣe mọ́.
Èmi kọ́ mo gbowó ni. Bẹ́ẹ̀ mo gbowó.
Ah, lóò tiẹ̀ ṣe mọ́, àti ó gbà àti ó gbà kò sáyè mọ́, so kò sónú ilé fún mi, ó ti jáde.
Sórí ilé wa yẹn, ilé olórogún ni. Ẹni tó bá gbélé olórogún rí kò lè bá wa gbélé. Ó yá, wo orú wọ̀ nísìn, wo èyí tó jẹ́ tèmi yẹn, wà àbúrò mi, ṣe understand? Mi ò enjoy látàwọn ọ̀dàlẹ̀ rí, ìyẹn ìyàwó mi. Mo máa wò pé ọmọ olórí ibú ṣe rí yìí, kí ni mo fẹ́ ṣe? Àgàgà olórí ibú tó pe ẹ̀ lọ́fíìsà ilé wa yẹn, tó kàn ń ṣe báyìí ṣe báyìí ṣe báyìí everybody káàkiri. Tábà àti caution ara wa, you understand, kò ní work. But sórí wọ̀, ọ̀rọ̀ èmi àti ẹ, ọ̀rọ̀ èmi àti ẹ, lẹ́yìn lẹ́yìn láti máa sọ, ibi tá a lè ti máa sọ ẹ̀ lé. Tàbá tó wá kó yín báyìí, a máa bọ́ sórí slap. Alápàtà ni mo kọ́ nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé mi. Mo gùdù ní kí n kùn yàn, kí n ṣáì.
Báwo ló wá fẹ́ kàn?
Ah, máa bẹ débi kan.
Ọ̀gbẹ́ni.
Máa ṣe ìṣekúṣe o.
Ní kíni?
Máa fi gún bẹ̀ lẹ́ran jẹ́ o.
Ní kíni?
Ṣé wọn pé wà mí tì?
Ẹ kú iṣẹ́.
Officer.
How are you?
SP the call. Bàbá nìyẹn.
Mi wọlé ẹ̀ soundtrack tí mò ń gbọ́n wájú yín sọ pé ẹ fara yín mọ́ra o, ẹ fara yín mọ́ra o, olóṣó pẹ̀lú ọkọ ẹ, ẹ fara.
Officer.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé lọ́rọ̀ tẹ́ bá wa lẹ́nu ẹ̀?
Yes.
Ṣé lọ́rọ̀ lé wa yẹn? Ó wà very important láti tò. Mo wá wò pé kí n mú.
Ó tó lò.
Sá.
No, mo ìgbà tá a fẹ́ tó mo fẹ́ kẹ́ mú tó lò wá, ok.
Àwọn. Ọkọ̀ òtòlù kan náà.
Ok.
Ká mú àwọn àtẹ̀mí ká sọ. Tá bá wá sọ débi kan, a máa fi àdàgbà ètò ẹ̀rọ sọ́dọ̀ tí.
Gẹ́gẹ́ bí.
Police officer. Tẹ́yìn mọ́ lọ.
Yà.
Ẹ máa bá a fi.
Òfin tó.
Ẹ jẹ́ òkú fún yín nìkan tẹ́ máa mú.
Ah, ọlọ́run máa jẹ́ orogun jókòó. Àwọn tó jókòó gan ń pariwo tántán, wọ́n fẹ́ dìde. So mi wà yìí, as an officer, I can stand, I can sit. Officer tó bá ti ń jókòó ju is not fit again. So ilé wa yẹn, wọ́n ti wọ́ ẹ̀yìn, wọ́n ti wọ́ ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, kò ní compound níwájú mọ́, àfi ká dé bíbá yìí. Ẹ pẹ̀lẹ́. Don't argue please. Don't argue please. Débi pé ẹ wá wọ mọ́tò kìíní, ẹ bọ́lẹ̀, ẹ wọ kadà, ẹ wọ márúwá, ẹ ń bọ̀ ń bí. Ẹ wá ń discuss ọ̀rọ̀ lé ní hòtẹ́ẹ̀. Ìmílẹ̀ tẹ́ bá ti ṣí yàrá yìí, AC Milan ní yàrá tó wà ń bí. Am I right? Na ọ̀rọ̀ inú ilé yẹn lẹ gbé wá síbí tẹ́ ẹ fẹ́ sọ.
Kó lè dáa torí ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Tábà ń ta tábà tọ̀.
Ó bá dẹrùn onídìí táǹtà lọ ààrẹ mú.
Ṣẹ́rí Ọlọ́run rọ́kọ̀ ló yẹ kẹ́yìn náà ṣe kékeré dé bí Ọ̀rọ̀ táwọn òbúkà wá gbé báyìí ń lé.
Kí n débi.
Ẹ tí wàá bá wa lẹ́nu ẹ̀, ànídà tí lọ lé mọ́. Ẹ sọ̀rọ̀ onílé ń gbà míì ká bẹ́ẹ̀ndì ẹ̀ ká ṣe báyìí ká lè gbé sọ́wọ́n tó yẹ ká gbé ká tó sọ òun la ṣe dé bí báyìí.
Ọ̀rọ̀ tẹ wá ní kí bàbá má gbọ́, bàbá tó máa parí ẹ̀ ó ti dé. Stand up. O fẹ́ gbọ́n jẹ ẹlẹ́dàá ẹ lọ ni ẹ̀ hàn.
Ẹ jẹ́ kó fún yín nǹkan tẹ́ máa mú.
Tí máa mú. Gbèsè mo yẹ kọ́kọ́ dó tó jókòó yẹn, you are committing a crime. Yeah! Sórí ipò tí mo wà, Ọlọ́run ló fi mí síbẹ̀. Nígbà tí wọ́n pè mí, the call for service, pé kí n wá ṣe ọlọ́pàá yìí, mo dodge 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 dodge. Ọlọ́run sọ pé ọ̀nà mi ni, ọ̀nà mi ni, you have to work for the country. Mo wá gbà. Ó lè gbà mú ku ẹ̀, mo máa rà mí, you buy another one.
Mo wà pẹ̀lú yín.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ìyàwó Mr. Rufus kọ́ ni.
Ayọ̀ bẹ́ẹ̀.
Àwọn ní ọkọ̀ wọn kì í gbélé tábà rọkọ̀ tábà ríyàwó whatever tábà discuss nínú compound wa tá lè bá sọ̀rọ̀.
Èmi ni.
Akọ́múyàwó wa tó tẹ́. Akọ́múyàwó wa tó tẹ́.
Ó yóò tẹ̀ ẹ́, kí lè wí ọ̀rọ̀ yóò yé mi àbí.
Ok, kí ni ibà ṣé synagogue ní ibà ni àbí winners?
A lè jókòó ká kàn máa sọ̀rọ̀ lásán láì mú nǹkan.
Ojú yín rè o. Ẹ̀yin tó yẹ pé tí ẹ bá wà ní compound, mo máa ń rí mi pé ẹ tí ẹ lè sọ̀rọ̀ ẹnu yín tán, àwa dò tẹ lórí ìṣìná, lórí àgbèrè, ẹ wá ń ta kúkúrú, ẹ tẹ feel remorse, no sign of remorse.
Officer, mi ò like irú nǹkan tẹ́ fi.
Ẹ accuse wọn wrongly.
Agbèrè báwo?
Ṣàgbèrè mo wá ṣe ń bíbá yìí ni.
Ọ̀rọ̀
Ẹ bá mi tí mò ń mú nǹkan bẹ̀rẹ̀ sọ pé mo wá ṣàgbèrè. No.
Ṣé bẹ́ẹ̀ dé yín lè ní ni àbí bẹ́ẹ̀ dé tí àbí kí lẹ gbé orí burúkú ẹ̀ júùsì síwájú tóun náà gbélé wèrè yìí? Ẹ tẹ́ bá ti pàdé ọkùnrin ní òtẹ̀ tó bá ti mú ògógó tó fi mix energy drink, ṣé fífọ̀ ọmọdé lẹ́ ń bá sọ̀rọ̀ ni? Ṣé àti mọ this is a instrument for destruction now?
No, mo ní
Irinṣẹ́ ìparun lélẹ̀, ó ti get ẹ̀ sílẹ̀.
But ẹ má bínú sá, kí lẹ́yìn gangan náà wá ṣe ń bíbá yìí?
mo àbí
I am an officer of the law.
Ẹ bí o ṣe police station.
Mo ti ń ṣọ́ yín tipẹ́. Ọlọ́run, I been monitoring you. Ṣé rí, mo ti ṣiṣẹ́ pẹ̀lú America Intelligence Department rí. Mo ṣiṣẹ́ pẹ̀lú FBI náà.
Ok. Mo mọ, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ.
Mi ò kàn lọ Amẹ́ríkà, Nàìjíríà náà ti ń lò mí, máa ń ṣiṣẹ́ báyìí.
Ẹ má sọ, ẹ má sọ ẹ.
Tí Amẹ́ríkà bá fẹ́ múyàn, wọ́n máa ń ṣọ̀yàn for even 10, 20 years. Lẹ ṣe ń bọ̀ tẹ́rin àwọn rìn gbérégbé ẹ̀ tẹ́ fi dé báyìí. Mo mọ̀ pé I know some things, ẹ̀yin méjèèjì ẹ̀ ń ṣe pàrọ̀.
Bọ́ ẹ̀ bá lórí ara wa mi tẹ̀ dé iná, à ń jókòó, à ń sọ̀rọ̀, à ń exchange words, ká dé mú nǹkan, ká má jókòó látúgbò, ẹ má boring wọ́n tá à ń ṣe nìyẹn.
Àbí ṣáwa lẹ ń ṣọ́ kiri ni? Àti wípé ṣáwa gan lẹ tẹ̀ wá ń ṣọ́ kiri ni?
This is my judgment. Wàá bá mi pe àwọn tó wà ní room yẹn.
Room ìwọ mẹ́?
Any room, but my like room tí èsì ẹ̀ bá tó bá ń ké tantan, because woman yìí, mo fẹ́ ṣá woman yìí bẹ́ẹ̀.
Kúmẹ̀wò.
Ah! Láì ṣe alápàtà officer ẹ, police officer ní yín sà, ẹ ṣe alápàtà wáyé ẹ bẹ ṣáyàn kan ṣáyàn láì ṣe tout.
Nígbà tí wọ́n ti di national cake, ó ti jẹ tọ̀dẹ̀, kémi náà jẹ tọ̀dọ̀ mi.
Mi ì jẹ nǹkan kan.
Ẹ jẹ́ kémi kọ́kọ́ jẹ tọ̀dọ̀, you can come after me, it doesn't matter.
Àjọ ẹ̀yin kò yé mi.
Ẹ̀jọ̀ tá lè fẹ́ jẹ gangan? Tá lè fẹ́ jẹ ń bí?
Ìwọ ni.
Èmi.
Ìwọ ni, kí ló fa tó ń gbé sókè? Ó máa tẹ o.
Ní kíni?
Bá mi pè wọ́n, dẹ̀ wọ́n máa bá mi get ẹ̀ local app yẹn. Bàbá mi wọ́n lè ní bí bàbá mi get ẹ̀, máa fẹ́ náà jẹ́ eléyìí monster tó mú kù yìí, máa fi miss ẹ̀.
Ta lẹ fẹ́ pa, ta lẹ fẹ́ nà?
Ó sú mi o.
Mo fẹ́ pa o.
Ìyàwó wọn nínú máa lọ padà, kì í ṣèmi náà.
Ẹ officer, officer, ibi tọ́rọ̀ yẹn dé yìí, ṣe understand? Èmi ò sùn bí débi tí wọ́n sọ pé mo fẹ́ gba room, débi tí wọ́n máa ní kí n máa pè wọ́n reception.
Okay.
So tẹ bá wọn kàn fẹ́ sùn, ẹ̀yin ẹ pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ni mo ti ẹ̀ ń ágbé? Ó dẹ̀ ń pé mo ní nọ́mbà wife ẹ̀, mọ́mí Rúkà.
Ẹ jọ̀ọ́, báwo ni kí ni nọ́mbà mọ́mì Rúkà wá dé wọ yín?
Jọ̀wọ́ jọ̀wọ́ ṣe attempted murder ni.
Náà bàbá Rúkà, ẹ ní sùúrù. Kí ni nọ́mbà mọ́mì Rúkà gangan wá dọ́wọ́ yín?
Attempted kò yé mi.
Kí ló ń tẹ ọwọ́ mi fún? Ṣé ó fẹ́ pa mí ni?
Mi kọ́ bẹ̀ dání.
Ṣé ó fẹ́ pa mí? Ẹ kúkú fọ̀bẹ̀ sí mi lọ́rùn kẹ́ pa mí. Ṣé ó fẹ́ pa mí ni?
Ọ̀bẹ dà, alábòsí ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí.
Mi kọ́ bẹ̀ dání. Mi kọ́ bẹ̀ dání.
Alábòsí gangan ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí ní ìsìn báyìí. Téèyàn bá mọ̀yàn Nàìjíríà yìí, ọlọ́mọ kí téèyàn lọ jẹ.
Ẹ ọ̀gá ọ́fíìsà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ please come. Ẹ wá, ẹ wá. Níbo lẹ ti ń bọ̀?
Ẹ pẹ̀lẹ́. Níbi tí mo lọ.
Níbi tó lọ. Kí ló lọ ṣe níbi tó lọ?
Ẹ mo lọ ra nǹkan tí mo nídìí níbi tí mo lọ.
Kí ló ṣe tí mò ń bi ẹni simple question tó ń fún mi ní very difficult answer? Kí ni báwo lè ń combine ẹ̀ máa bẹ́ẹ̀? Very simple answer, ń bọ̀ lọ òun fún mi ní. Gbọ́dọ̀ mi bá mọ̀ tí wọ́n ti ń bọ̀, ó ṣe kí n máa Google ẹ̀.
Ẹ wo ọ́fíìsà, ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ní yàrá yín, ọ̀tọ̀ ní yàrá tọ̀dọ̀ wa? So kí ni ẹ ń béèrè lọ́wọ́ mi? Tẹ́ ń béèrè ni mò ń dà. Ẹ wo, èmi ò ráyè ìjàre kẹ.
Mò ń gbóòórùn ẹja nù láìdọ̀nà wẹ̀.
Ẹ sájà ni kí ló kàn? Sẹ́jà tí yín sọnù ni.
Òkè ajá nìkan ló máa ń gbóòórùn.
Ẹ kí ló kàn tí yín pẹ̀lú ẹ̀ ń gbóòórùn ẹ̀já?
Mo ní mò ń gbóòórùn ẹja and there must be a reason fún mi láti dá ẹ dúró, màá ṣáà ní reason. Ṣé mo dá ẹ dúró bẹ́ẹ̀ lánàá? For security reasons, we have to be security conscious.
Ewé security lórí pé ẹ mo wọlé, mo lọ ra kíní níta, nǹkan tá a fẹ́ fi dáná. Ẹ wo, èmi ìráyè ẹjọ́.
Come back here! Ṣé o bá mo bẹ́ẹ̀ ṣe ni o ń sinmi ni àbò ń ṣèrè mo ń bẹ́ẹ̀ sọ wọ́n tó wọ́n kèrè. Bóyá ìgbà tó jẹ́ òkèlè mi ò lè fi ẹrù bẹ̀ kí n tó jẹ́ Ọlọ́run.
Ẹ kí ẹ wo, ẹ máa wojú yín o. Gàjí, ó ti dé, mi ò mọ̀ pò ní pẹ́ bá ṣe ń bí ní nìyẹn. Ibi nǹkan tá a ti lọ ra nǹkan nísìn, kémi máa wọlé, kí n máa dáná kó tó wọlé. Àmọ́ tiẹ̀ wọlé, mo tún bá wọn, mo tún ní à ọ́fíìsà sà, mo tún bẹ́rí o. Mo dẹ̀ wọlé, ẹni kí n padà. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí bèrè ń bo mo ti ń bọ̀, wọ́n níbi tí mo lọ. Wọ́n sá béèrè àwọn kwẹ́sàn tí ò yé yàn. Ẹ̀yin gbóòórùn ẹ̀já, kí ló kan tí sẹ́jà yín sọnù ni?
Wọ́n ń gbóòórùn, wọ́n ń gbóòórùn ẹja.
Ẹ I don't know.
Ṣọlógbò ni wọ́n.
Ológbò bàbá ẹ̀.
Ah, okay, yeah, stop now. Kí ló dé?
You ask a very stupid question. Màá dẹ̀ fún ẹ ní ìbéèrè tí tó máa múnú yàn. How could you call me ológbò?
Ẹ ṣe máa fi mú kó ìdọ̀tí kiri.
Mo gbọ́ ní Naija is the nature of my job. The nation, yes. Ah. Anyway, ẹgbẹ́ yìí ládàá wọn yìí sílẹ̀.
Gbẹngbẹlẹ́kú ni.
Mi ò gbọ́ yín. Irú pátá wọn rè.
Ayọ̀kù.
Gbẹngbẹlẹ́kú ayọ̀kù ni.
Láì jẹ́ pé bóyá ẹ fẹ́ dá wa dó ẹwà mọ́tò. Tẹ́ bá fẹ́ ṣe stop sàṣẹ ẹ̀dẹ̀ máa lọ sí ojú ọ̀nà.
Ṣé bíbá jẹ́ checkpoint?
Anywhere you see an officer, according to training and law, Anywhere tá a bá ti wà, checking point ni, because àwa là ń mójútó, àwa ní.
Ẹ̀yin náà tẹ́ bẹ́ẹ̀ jàre, àbọ̀ olóṣùwò lẹ̀ ń ṣe.
Ẹ wo ẹja wa èmi ti àkọ́kọ́ lọ.
Wọ́n ní kọ́bàkà.
Ẹ lọ tí tẹ̀kẹ̀ serious.
Ẹ má jẹ
Kí ló ṣe yìí? Mò ń kọ́ ẹ̀ ń pa ẹ.
Eré mà lèmi rò pé ọ́fíìsà ń ṣe.
Ẹ fẹ́ kí n fa blackboard yín ya ni.
Ẹ wo
Ẹ yá àwa jẹ́ student, àwa jẹ́ ọmọ school.
ọ́fíìsà, ẹ tiẹ̀ wá, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ bá wa sanwó owó yàrá wa rí ni àbí kí ló kan gbogbo eléyìí tẹ̀ ń ṣe?
Ẹ gbé nǹkan tó wà lọ yẹn sílẹ̀.
A lè gbélẹ̀.
Ìjọba, I have to test it because bẹ́ẹ̀ wà mọ́ fi pé ẹ̀ ń ṣe drug, àwọn tó máa ń fọgbọ́n ṣe gbó mẹ́wàá nìyí bẹ́ẹ̀ ṣe dúró yìí. So I have to be sure pé yes, tẹ̀ra yìí kò sí nǹkan illegal bẹ́ẹ̀, yes.
Àwa tí a bá ṣe gbó mẹ́wàá, ṣe báwa la fẹ́ jẹ, ó lè dá àlọ́ fóògùn oorun ni.
Àbí contraband good nígbó, ẹ lè fagbó, ìjọba ní kí ẹ má fagbó.
Ẹ sáfù yín jẹ ni.
Ẹ lè jẹ́ ìjọba, ọmọ ìjọba ní ẹ gbọ́dọ̀ kú náà kọ́kọ́ gbọ́dọ̀ sẹ́yìn.
Ẹ má wọrí, ẹ má wọrí.
Wọ́n já máa lọ ọjà rẹ.
Ẹ lè lọ mọ́ lè lọ, ẹ ń ṣe ẹ ń sí ìrìn àbẹ́ ń ṣe mo ní ẹ lè lọ, you cannot go.
Ẹ kí lẹ fẹ́, òkè kí lẹ fẹ́ ṣe gangan báyìí? Èmi kí ni gbogbo eléyìí báyìí?
Kò sí wàhálà, mo bá yín sọ tí mo nǹkan tẹ̀ ń pa yẹn, ẹ jẹ́ ń bọ́ọ̀sì bẹ́yìn, mo mọ̀ pé ọ̀daràn ni wọ́n.
Kí ni mo ṣe fún yín? Ṣé mo jí nǹkan lọ́dọ̀ yín rí ni?
Ṣé wàá kó wọn fa kóló? You think I don't know? You think ó rò pé mi ò mọ̀?
Kóló kọ́ ni mo fà, sìgá ni mo fà.
Sí.
Ah, I'm not on kóló so torí pé ti ṣàìdé ká mi mọ́ kọ́nà níbì kan tí mo ti fa sìgá tí mo receive call ẹ̀yin ẹlẹ́fẹ̀.
Òkè òtẹ̀ ìgbọ̀n tó jẹ́ fà.
Ẹ̀wọ̀n ká mi jọ yẹn ẹ̀ wọ́n wá rò pé
Kìíní puff sìgá àti igbó, ṣé the same thing ni?
irọ́ ni, sìgá ni mo fà.
Bẹ́ẹ̀ bá ṣe sìgá, èrùpẹ̀ ti lọ.
Ẹ jọ
Gẹ̀rẹ̀pẹ̀ kólós a máa kò yí báyìí, a máa kò yí báyìí, kì í lọ bọ̀rọ̀, attic kì í lọ bọ̀rọ̀. Sí. Òun rèé, èyí this
ṣé ẹ ok, sìgá ni, sìgá ni.
Eléyìí ò mean anything now.
I'm not on kolos.
I will take you from here to station, you go to NDLEA, you now go to NAFDAC, from NAFDAC.
Ẹ rọra kí la gbé kí
Ẹ̀wọ̀n yín ẹ
Ẹ ok.
la jù.
ọ̀rọ̀ yìí máa dàbí èmi ẹ̀fẹ̀lẹ̀ bó ṣe ń bọ́ lọ́wọ́ DSS tó ń bọ́ sọ́wọ́ àwọn EFCC. Ẹ má ti nìkan débi kan kòrókòdó kòrókòṣo, you are gone.
Lórí pé sìgá, ok, kò sí wàhálà,
Ẹgbẹ́jà yín lọ.
Gbàjáre.
wọ́n náà gbé fún wọn ṣe bá jọ wà ń bì.
Àní sùúrù òkèlè.
Ẹ ah ó kàn ní gbàdá nínú ìwọ náà ló jàgbá nísìn.
Gbàdání gbàdání. Iye ẹ̀ mú kàn wípé bí ẹ̀
Ẹgbẹ́jà yín lọ, ẹjẹ́ àjọ òórùn ẹ̀ tí ń bí mi nínú ẹgbẹ́ ẹja òsì yín lọ, ẹgbẹ́ lọ.
Ah ẹ ó dà, ẹ bàbá Yemọja, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ní ẹ járe.
ẹ wo gbogbo nǹkan báyìí.
Mo ní kẹgbẹ́ ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Irọ́, ẹ má.
Èmi ò láì gbogbo nǹkan báyìí òkèlè, èmi ò láì gbogbo wàhálà báyìí o. Kí ni gbogbo ilé náà?
Kí ni?
Èwo ní kàkà rẹ̀ máa ṣe bí alọ́ni lọ́gbà. Èmi ò láì wàhálà báyìí o.
Ẹ sẹ́rí kò dáa eléyìí tẹ́yìn náà ń ṣe yìí, torí pé ẹjọ́ ìjọba èèyàn gbọ́dọ̀ láṣìírí kan lọ́wọ́ yín o. Nǹkan tẹ́mi fi bá ọlọ́pàá sọ̀rọ̀ ẹ̀ náà nù. This by sìgá lafa òun lẹ ṣe jẹ̀mọ́ kólòsì lọ́wọ́ yìí. I'm sọ fún yín, I'm not a kolos. Smoke cigarette say it's not different to kolos ni. Ẹja ni ẹ mọ̀ jẹ lọ.
A ní èjì, kí ni èjì àwọn méjèèjì fẹ́ jẹ́ tẹ́ ẹ̀ ń fa kolos? Ẹ fẹ́ sọ this country, the ọgbà wèrè everywhere now, irun everybody ti lock, àkọ́ńpadà tí wọ́n ti lock, wọ́n ti lock, wọ́n ti lock káàkiri. Wèrè bàbá wèrè ní kejì tó ga ẹ olóògùn kò fẹ́ ṣe mọ̀ wá ti pólì bàṣọ. Ẹ̀fọ́ mo lálàá pé mo ní mo ń ro ẹ̀fọ́ rírò, níbo ni mo ti fẹ́ rówó, mo tún rẹ́jà nú ẹ̀, àṣà òwèrè ni mo rán lọ́jà.
Orí ló ní ṣe, ẹ̀dá ò láròpin o. Èdùmàrè fún mi ní mọ̀ ní o.
Gbang gbang gbang.
Gbangba. Ẹ̀yin náà mo rí ni ẹ mọ̀ ẹ́.
Àmọ́ ẹ pẹ̀lẹ́, ẹ̀yin la wá rí.
Èmi gangan
Ọ̀dọ́ yìí là ń bọ̀, ẹ̀yin ọ̀dọ́ yìí.
Ẹ̀yin ni.
lẹ wá ń bá mi gbé ní tí ọkàn yìí. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní fẹ́ lómi ìṣe yín ni.
Àṣẹ.
Níta wá rí yín fún. Ẹ wo problem wà nílé yìí. Ẹ já sì jọ yanjú ẹ. Ọ̀gá ọ́fíìsà àbí kílẹ̀ pè wọ́n?
Ẹ̀yin Mr. Kúnlé.
Mr. Kúnlé.
Tí ò ní yẹ.
Àwọn Mr. Kúnlé tá a mọ̀ wà. Mr. Kúnlé Omisore, house làwọn máa ń wọ̀.
Àwọn gan òṣòre dì sí sẹ́.
Wọ́n dẹ̀ ẹ bóyá oore yín ò sí lọ́dọ̀ wọn.
Mọ́ sọ wọn ò sọ orí kankan ò sí lọ́wọ́ wọn bí wọ́n ti wà yìí.
Mo tún wá mọ Mr. Kúnlé mi Àjàlá pẹlẹngẹ lòun bá. Ó ṣe Kúnlé Kúnlé títí ó padà lọ kàwé ní ẹjọ́.
Ó padà kún ta ni.
Èwo ni Mr. Kúnlé police officer tó jẹ́ pàǹkárá ti báyé wọn jẹ́?
Onínira.
Onínira. Ok, ọ̀dọ̀ wọn ọ̀tọ̀, ọ̀dọ̀ tiwa ọ̀tọ̀. A lọ ra nǹkan tá a fẹ́ ṣe, ìṣe náà bẹ̀rẹ̀ sí béèrè question wèrè lọ́wọ́ wa. Ẹ já sí kinní kan, igbá sí kinní kan. Wọ́n bẹ̀rẹ̀ sí gbà nǹkan tí
Wọ́n ń gbóòórùn ẹja nínú nylon.
Láì tó lóye ẹlẹ́ja díndín.
Kò tiẹ̀ yé mi.
eléyìí tí kò lẹ́jà díndín o.
Ẹ dákun, ìbéèrè tèmi fẹ́ béèrè rè. Ṣé Mr. Kúnlé jẹ́ security náà lè?
Tí wọ́n máa ṣàṣì ẹrù téèyàn bá gbé wọlé.
Kò yé èmi o.
Àbá gbà wọ́n gẹ́gẹ́ bí ọlọ́dẹ. Kí ni tiwọn?
Ìtawà náà wá béèrè lọ́wọ́ yín nù.
Because ẹ̀yin ni landlord.
Àti pé ẹ jọ̀ọ́ landlord, torí mo mọ̀ pé ẹ̀yin náà ti pẹ́nu ayé.
Gan ah.
Yàtọ̀ sí pé wá láti sẹ́yìn. Tó bá tẹ̀ jẹ́ pé sákò lè kéwù ni. Tọ́lọ̀ ò jẹ́ kẹ́ fi kéwù jẹun. Ó láwọn sẹ́mi tẹ̀ padà sí tọ́lọ̀ fi bùkún yín.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀ yìí lẹ́wọ̀ jàlámí àyè. Lódó lọ́rùn yìí dédé gbà tó yẹ pé Dubai lẹ́wà. Bọ́ ọlọ́mọ mu wa láyé lọ́wọ́ o.
Àmín, káwa náà má fara wa lé wọn lọ́wọ́.
Ẹ ó dà pé ọlọ́pàá tó ń gbénu bí gbígbà tó jẹ́ pé wọ́n kàn set up wọn síbí ni o. Ìpè ẹ mọ̀ wá sísẹ àwọn èèyàn. At the end of the day, kí wọ́n padà mú ẹ̀yin náà. Ẹ má jẹ́ kí wọ́n ti ẹ̀yìn gbèrú yín o.
Èmi náà nígbà torí ní tẹ́rì mi lẹ̀ látẹ̀yìn láéláé bẹ́ẹ̀ mo sọ fún yín.
Bẹ́ẹ̀ tí wàá pẹ́ ìgboro tó ẹ jọ tí ẹ lè sọ different òórùn kòló àti sìgá.
Kolos
Òórùn kólòs àti sìgá ìmọ̀ torí mi gbóòórùn, èmi ò ní mọ́tò yẹn fi gbóòórùn kẹ̀kẹ́ bí mo ti wà bẹ́ẹ̀ mo sọ, èmi ò ní mọ́tò yẹn fi gbóòórùn.
Ṣé bẹ́ẹ̀ tí yànnà gé yín lọ?
Wọ́n gé mi náà mọ́ lọ.
Bóyá mo ti wọ́n.
Wọ́n ti gé mú mi náà lọ. Ẹ ti pẹ́. Àṣàkẹ́ nìkan lọ gé tiẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ o, àwọn nǹkan tó wà nílẹ̀ yìí, bàbá, kó má di kan máa rẹ́yìn náà lọ ẹ̀wọ̀n. Ẹ bá máa yí sọ̀rọ̀ o, èmi ò láì gbogbo rubbish yẹn o, èmi ò ní.
Gàjí Gàjí, ẹ ọmọ pé àwọn èèyàn tí wọ́n bá fẹ́ gbà àwọn ẹ̀bà wọ́n máa sojú àánú.
Ẹ nà.
Tí wọ́n bá ti gbà á tẹ́ báyìí wọ́n ó dolówó olúwẹ̀ tó mọ̀ pé bó ti bẹ̀rẹ̀ kọ́ yìí ńgbà tó kọ́kọ́ wọlé.
Tó ń ṣe nú ẹnu ẹ báyìí.
Tó bá mọ gbèsè mi tó wà lọ́rùn ẹ̀ tó ti jẹ mí, àtowó ilé o, àtowó yíyá ìbọ́yà kan lójú ẹ̀ gbogbo ẹ̀ ń pa ìlú ẹ̀jọ́ ni.
Ó kí ló dé táwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe báyìí? Ọlọ́pàá ó tún jẹ landlord lówó.
Ó jẹ mí lówó.
Abájọ tí Nàìjíríà náà fi jẹ
Ó jẹ gbèsè tó fi yé, kò sí wàhálà. Ibi afẹ́ gbòbì sí lọ́rọ̀ ẹ̀ báyìí, ẹ filẹ̀, wọ́n gbé gbèsè lórí ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ ó wà very important.
Wọ́n gbé gbèsè lórí ẹ fọkàn yín balẹ̀, wọ́n gbé gbèsè lórí rẹ̀.
Èmi ò láì gbogbo wàhálà
Wọ́n gbé gbèsè lórí ẹ. Wá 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 wá. Abẹ́niọlá ni mo fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣẹ̀yìn o, Abẹ́niọlá, Abẹ́niọlá.
Tó ti bímọ tí mi
Ó ti bí mi sí náà tí wọ́n ọmọ ọmọ pé ẹdí finú ara wọn gbà mí torí ẹlẹ́dìí ẹ fi ń jẹ fún ara wọn dànù dànù. Ẹ̀yin dákun Gàjí, kí ló dé tó yẹ pé ibi tí àwọn èèyàn gidi alálùbáríkà tí wọ́n bá láfojúsùn sí báyìí gbá bẹ́ẹ̀ ni wọ́n ní ògbójú bú ẹ̀ ló gbé lọ.
Ẹ
Bàbá lálọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, olówó lè yan bàbá tán.
Àbí ṣé mo fẹ́ bọ́lẹ̀ ibi tó lówó wo lèmi náà wò náà? Wọ́n dẹ̀ ní nǹkan tá a bá jọ wò báyìí.
Ló jẹ́ Tó bá fi lè mú pioneer òun àti díjì tí wọ́n tọ́ jòkó kó tó kan coordinator wọ́n máa Wọ́n á tẹ̀ wá pè yà.
Gún ẹ̀ náà. Ẹ̀ náà.
Ṣe rí ohun tí wọ́n fẹ́ wò tí ògún ni tó yẹ ó gún lọ́dọ̀ àwa àgbàlagbà báwa ta nílé gangan kò ní gún rí lọ́dọ̀ tiẹ̀ o.
Kí ló dé?
Kí ló dé yín àgbàlagbà?
Kò sí wàhálà.
Ṣé ẹ̀pín rẹ̀ sí ni?
Kò yé mi.
Òkèlè.
Ṣé yàrá ọ̀nà kó pamphlets ni?
Òkèlè, Òkèlè, wọ́n ṣe sùúrù, wọ́n ṣe sùúrù.
Souvenir.
Gbogbo ẹni tó kó sọfẹ́ ní àná ẹ̀ mọ ibi táwọn náà wà.
Àwọn tó kó gan tó ń sọ pé padà kó lọ, ó ti filẹ̀ fáwọn èèyàn báyìí.
Àfọwọ́bà filẹ̀ náà la yé ń tó ẹ̀kẹ́ mọ̀ nínú. Eléyìí tí wọ́n á pọ̀.
Ẹ dẹ̀ múra kan nígbà tí
Ọlọ́pàá wà bí ọlọ́pàá ṣe dáadáa ṣe sọ báńkì.
Ọ̀kàrẹ̀ láyé, ẹni tí ọ̀wá wọ yúnífọ̀mù tí ń ṣe dáadáa náà tí wọ̀ mọ́ ń kọ́.
Kí ni?
Ọ̀kàrẹ̀ láyé. Ẹ̀yìn ọmọ ẹni ọlá tí ọ wà náà lè tó wà lọ́dọ̀ ẹ̀gbọ́n Ẹni ọlá tó ń lọ yọ fẹ́ tó ń lọ yọ bàtì, ó sì ń ṣe bí èèyàn gidi lọ́dọ̀ rẹ̀, ṣé ń tọ́ dàní nínú ilé kẹ́nẹ̀ tí gbogbo wa wà, kí ni ìwọ náà fi yàtọ̀ sọ́fíìsà?
Ẹni ọlá.
Ẹni ọlá.
Ṣé ẹni ọlá ìjà o?
Ẹni ọlá ìjà ọkọ, ẹni ọlá ọlá ìbí ni.
Abẹ́ni ọlá Badmus.
Badmus, ẹni ọlá ọlá nìyẹn ni ìyà.
Bóyá ẹni ọlá ọlá nìyàn.
Lánìyàn kọ́ ọlá túdànà ni ó dàbí kan bá mi jọ.
Ẹni ọlá.
Ẹni ọlá kan náà pupa roboto tó níwájú tó lẹ́yìn.
Ẹni ọlá wa.
Ẹni ọlá kan náà pupa.
Bàbá lánàá. Ẹ wọ́n mọ̀ ṣe blank fún wa.
Èmi òkèlè.
Ẹ Gàjí. Ẹni ọlá àbúrò ó ti mọ ẹni ọlá tó
Àbúrò apárí. Àbúrò apárí.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀.
Kí lórúkọ bọ̀dá yìí? Àbúrò ẹ̀ pupa yẹn. Kí ló ṣe?
Ò ń fọ àbọ̀ ọ̀fọ̀.
Mò ń fọ sójé kúrò ni.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ní. Àbíkẹ́